Alábòsí inú àrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o. Ara ló ń ta wọn ṣe mọ́ o, táwọn bá ń sùn kó sójú kẹrẹ́ dìdìdìdìdìdìdìdì. Àṣeun ká Gani Adams lára tó ń ṣẹlẹ̀ yìí, ó mà ṣe o. Bọ́lọ́mbà ti fọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. Igbó yẹ́lu ẹlẹ́rìí kìíní kan náà, irú ọṣẹ wo rè ìyá rẹ fi wẹ̀ nígbà òbí ẹ̀ náà? Èmi kò mọ irú ọṣẹ ìyá rẹ fi wẹ̀. Ìjẹ́ pé dédé èèyàn rẹ̀ takú ẹ̀, wọ́n kàn fẹ́ gbà ní ògo rẹ̀ ṣá. Ọmọ ológo rẹ̀ ẹ̀ Sunday Igboho, àmọ́ tọrọ ọdún ògo rẹ̀, kí ló dé? Dédé ayé rẹ̀ gbóhùn rẹ̀, ayé rẹ̀ gbórúkọ rẹ̀. Ìgbòho ní o, Ìgbòho lọ́tún, Ìgbòho lósì. Àwọn tí wọn ò lè bá, if you can't beat them, you join them. Ó la gbọ́. Ṣùgbọ́n eléyìí, if you can't beat them, kó o ṣọ̀tẹ̀ wọn paná fẹ́ ṣe. Ó rẹ́rù ayé tán gbélé lọ́wọ́ máa gbé kú ni bóyá wà ẹ́. Pàgọ́lógi tó rù kiri, bóyá máa rù dọ́jọ́ kú ẹ̀ nìyẹn. Ẹ má bínú jàre, ọgbà yìí náà wò mí lé. Ẹ wò pé kí ni bàbá gbàgede tún gbé wọlé yìí. Bẹ́ẹ̀ ni, ọlọ́ba ti fọ̀tẹ́ ni wọn ni kò lè pani mọ́. Ṣé ẹ̀rọ ọmọ tó ń pè ń gbòòwò yẹn? Ọmọ yẹn, ọmọ yẹn. Ẹ mọ̀ pé ọmọ ni lọ́dọ̀ tiwọn, ọmọ that boy, boy yẹn. Àwọn tẹ́jẹ̀ ti ta sọ́pọlọ wọn. Ẹ bọ̀, mo kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ yẹn mo jó mi nígẹ̀, mo fi ń jó gẹ̀ ni. Ọ̀rọ̀ Gani Adams lú, Gani Adams, tẹ́ mú fọ̀rọ̀ ẹ̀jọ́ gẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Kí n tiẹ̀ tó bẹ̀rẹ̀, jẹ́ kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ládéládé, lóyè lóyè, mo ṣe kábíyèsí forí adé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí yín pé káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A wà lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí YouTube, a wà lórí TikTok, a wà lórí YouTube. Lórí YouTube tẹ́ ẹ ti ń wò wá, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ ń bẹ̀. Lórí Facebook ńkọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ là ń jẹ́. Lórí Instagram, à ń jẹ́ Gbàgede Ìmọ̀_22. Ẹ wá rí lórí TikTok, TikTok wa ò tí ì fi bẹ́ẹ̀ tó rà àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. A kàn sí ń post tá a bá rí ni. A fẹ́ ká wọ 1,000 followers, ká wá bẹ̀rẹ̀ iṣẹ́ full lórí TikTok. A kàn sí ń torí pé itú tó yẹ ká pa ń bẹ̀, àìtí wọ 1,000 followers kò tí ì jẹ́ kán ká pa tú yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí sìn, ó yá nísinsìnyí, ẹ lọ́ máa bá mi sọ, ẹ lọ́ máa follow mi lórí TikTok. Kó jẹ́ pé lẹ́nìí sọ́la ká wọ 1,000 followers, ká lè bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀ full. Gbogbo àwọn tó ń rí mi bẹ̀ náà mọ̀ pé àwọn nǹkan iṣẹ́ kéékèèké la kàn ṣe post síbẹ̀. Bó a fẹ́ káwọn ará TikTok náà máa jàǹfààní wa bọ́n ṣe ń jàǹfààní wa lórí Facebook àti YouTube. Gbogbo ojú tó ń wò mí, 1,000 nù yín péré mo need kẹsà follow mi lórí TikTok. Mo ṣe wà ní 400 and kìíní kan ni, ó sì kù 600 plus. Tá a bá ti wọ 1,000, iṣẹ́ ńlá bẹ̀rẹ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wà TikTok, ẹ máa gbádùn Bàbá Gbàgede Mọ̀. Náà lónìí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ yẹn ń jó mi nígẹ̀ ni, ó dàbí kí n ti igẹ̀ mi ti fẹ́, heart mi ti fẹ́ burst níbi tí ọ̀rọ̀ yẹn ń jó mi lára dé. Bàbá Gani Adams, mo fẹ́ bi yín léèrè kinní kan. Ṣé kìí ṣe pé ikú Sunday Igboho lẹ máa kú báyìí? Mo ń bi yín ni o, torí pé bí ṣe bí wọ́n ní béèyàn wọ́n bá léni léni tá ò bá bá ni, wọ́n ní ṣe bá padà lẹ́yìn èèyàn. Ẹ wò Ìgbòho bọ́lọ́ ṣe ń gbéga. Let me tell you, ẹ jẹ́ burst brain yín. Kí ló dé táyé ò pè yín nígbà tí Dúpẹ́ tó ṣe ń tó ṣe? Kí ló dé tó jẹ́ Sunday Igboho ò ní wọ́n pè? Why? Torí pé gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá pátá, wọn ò recognize yín mọ́. Ìgbòho náà recognize as olórí Yorùbá, yàtọ̀ fáwọn lọ́balọ́ba o. But nípa wípé ká jà fún ẹ̀tọ́ Yorùbá, ẹni àkọ́kọ́ tó kọ́ máa wá sí o, kódà sí ọkàn àwọn oníròyìn, Sunday Igboho ni, kì í ṣe Gani Adams. Ló ṣe jẹ́ pé Ìgbòho ni wọ́n pè nígbà tí Dúpẹ́ dàlúkú. Ìgbòho ló wá sọ́kàn gbogbo àwọn tí wọ́n jó níròyìn àtàwa sọ̀rọ̀sọ̀rọ̀.
Òun ló ṣe jẹ́ pé Ìgbòho ló sáré jáde tó debunk ẹ̀ pé bí ìmọ̀ kankan pa ẹ̀ o. Ohun tó wá yà mí lẹ́nu ni pé àwọn tí wọn tiẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá Nation, ọmọ Yorùbá ni wọ́n, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, àmọ́ wọn like bá ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation yẹn. Irú àwọn Oríyọmí Hamzat and co, irú wọn yẹn tó wá support Yorùbá Nation, irú wọn tó wá support ilẹ̀ Yorùbá, irú wọn tún support Ìgbòho, irú wọn nífẹ̀ẹ́ sí Ìgbòho débi wípé wọ́n láti àti àwọn commissioners lọ́yọ̀ State nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n láti pè Ìgbòho pé ń gbọ́, báwo ni ó ní òmò àwọn eléyìí rí, báwo náà ṣe wá jẹ́? Wọ́n dẹ̀ bí Ìgbòho léèrè, Ìgbòho dẹ̀ deny wọn pé òun ò mọ̀ wọ́n rí, ó dẹ̀ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Àṣọ̀rọ̀ yẹn fọ́ OPC nú, aṣòfò olórí OPC nú, aṣòfò lórí àṣẹnú bí bó tún ṣe jẹ́ Ìgbòho náà pè é nínú ẹlẹ́ẹ̀kejì. Àṣé lóòótọ́ lóòótọ́ la sọ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Dúpẹ́ ni. Máa fún yín proof míì tó tún ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀ ni pé àwọn Oríyọmí Hamzat pè Sunday Igboho, wọ́n bí léèrè, kọmíṣánná àbí méjì mẹ́ta, the speaker of House of Assembly ní Ọ̀yọ́, wọ́n pè Igboho, wọ́n bí léèrè. Ọkùnrin yẹn dẹ̀ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ pé àwọn tó tẹ́ rí yìí o, òun ò mọ̀ wọn rí o, pé táwọn bá máa jáde ń tà wọn, àwọn máa jáde tán ni gbogbo ayé dẹ̀ ló máa gbọ́ káwọn tó jáde, àwọn ò ní ṣe gbogbo òṣì táwọn eléyìí ṣe yìí. Kí ni Ìgbòho sọ ń bẹ̀ tí ò dáa? Àfi bí kan náà àwọn ọmọ Gani ṣe jáde o. Àṣé inú bí wọn bàjẹ́ bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, torí pé ọ̀tọ̀ ni tọ́ rò, ọ̀tọ̀ ni tọ́ bá. Ohun tí wọ́n rò ní pé target yẹn bó ṣe ṣẹlẹ̀ yẹn gbàrà, ìjọba máa wọ́n máa fi léde páwọn wá Sunday Igboho, but ìbànújẹ́ ló jẹ́ fún wọn, ẹ̀dùn ọkàn ló jẹ́ fún wọn wípé ìjọba tiẹ̀ tún wá like Ìgbòho sí ni tó ṣẹlẹ̀ yìí. Wọn ò láì wọn ò hate ẹ̀ bẹ́ẹ̀, wọn indict òun àti bàbá Bánjí. Inú bá bí ẹni tẹ́ fi ṣàrí ọ̀nà kákòfò, ìkan náà àwọn ẹ̀ bá jáde ńgbà tán rárá gbà sí mọ́ nìkan náà ọmọ ẹ̀ bá jáde, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ kábàkàbà lẹ́nu, ló incite ọmọ Yorùbá sí Ìgbòho. Ó fẹ́ bà lórúkọ jẹ́, kó dẹ́ mọ̀ pé ṣé ẹrẹ́ni tọ́lọ́run bá ti dá, ẹni tọ́lọ́run bá ti dá gologídí báyìí lẹ́dìyẹ ń tó kó èsì sí bọ̀ lọ́rọ̀ Ìgbòho. Abẹ́yìn rẹ́dìyẹ tó lu dà ìkórí rárá o. Gologíní báyìí lẹ́dìyẹ máa ń tó kó èsì sí bọ̀, èèyàn lèsì sí máa mú bẹ́ẹ̀ tí ẹdìyẹ ó máa gbọ́, ó máa mọ̀, ó máa ṣe kóló kóló báyìí ló máa bọ̀ ńbẹ̀. Ó lọ̀rọ̀ Sunday Igboho. Iná tá a bá dá lẹ̀fẹ̀ yẹ gún, ẹyẹ míì náà máa ń fi sún. Gbogbo páńpẹ́ wọn tí wọ́n dẹ sílẹ̀ fáparò, agílíntì ló mú. Ọ̀tọ̀ ní tí wọ́n rò, ọ̀tọ̀ ní tí wọ́n bá. Àwọn èèyàn sọ fún mi pé gbogbo activities Dúpẹ́ yìí, wọ́n fi target Ìgbòho ni, ìmọ̀ wọn àti Gani Adams dẹni, but èmi ń rò lọ́kàn mi pé rárá, Dúpẹ́ fẹ́ gbà lù ni. I now knew, I now accept. Mo accept ìgbà tí mo rí fídíò tí máa yẹn ṣe. Ìgbà tí mo rí fídíò yẹn, ah, mo wò pé yes, ní táwọn èèyàn sọ ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀. Méjì ló wà lẹ́mìí Dúpẹ́: ó fẹ́ mú Ìgbòho kúrò lọ́nà kóhun jọ̀gà, wọ́n dẹ̀ fẹ́ gbàjọba àlù, ó fẹ́ dolórí at all cost. Wọ́n pe Ìgbòho, wọ́n bí léèrè, kí ló rí sáwọn ẹni? Ó lóun ò mọ nǹkan kan pa wọn. Kò sọ pé òun ò mọ nǹkan kan pa Yorùbá Nation. Ìgbòho ò sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Kò lóun ò ṣé èèyàn kan ṣe Yorùbá Nation ni. Tolórí tẹlẹmù tó bá ti ń ṣèdè Yorùbá, tó jọmọ Yorùbá, gbogbo wa láwa nú Yorùbá Nation. This is a nation. Ṣé ẹ kàwé yẹn ni? My 17 years in Yorùbá country. Nation ní Yorùbá, nation ní Igbo, nation làwùsá. Wọ́n kọ́ mọ́ pa nation papọ̀ ni wọ́n sọ di Nàìjíríà. We were nation on our own kó tó di pé wọ́n amalgamate wa ní 1914. À ń ṣe gbèsè ayé wa lọ, odindi láwà, a sì láàbọ̀.
Sọ̀rọ̀ pé mi ṣe Yorùbá Nation, mo deny Yorùbá Nation, kò sínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ ọ̀tẹ̀ ní bọ́tẹ̀ bá wà ń bẹ̀ kàkú òun bẹ̀ ní mo ṣe mọ̀ọ́mọ̀ máa ń fi ìlú yẹn wọlé. Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ọ̀tẹ̀. Jágbajàgba nígbẹ̀yìn àwọn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ọlọ́tẹ̀ máa ń rí. Enough of all this rubbish. Ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀, ẹ̀ ń tọ́ lọ ń dá ni kò ṣe farawé. Ẹ̀yin ò tí ì mọ̀ pa kàndé, ṣé ẹ̀ tí tó gẹ̀ẹ́tì nípa àkàndé èèyàn lọmọkùnrin yẹn? Ìgbòho ìsàkàndé èèyàn, ẹ fílẹ̀ sí gbèsè ayé ẹ̀. Ta ní lọ tó bọ̀ bó ṣe lọ tó bọ̀ yẹn tí kì bá ṣe pé ń tọ́ lọ ń kàndà? Àyẹ̀mọ́ wọn bàbá bàbá ẹ̀ tán ti rin irú ìrìn àjò yẹn tí wọn ò padà dé. Abíọ́lá rìn, ó kú sí. Awólọ́wọ̀ rìn, ó bá lọ. Ẹwà tó ti rìn tán ti bá lọ ni. Ọlọ́run wá sọ pé sí ànígbòho ìṣẹ́ òun lọmọ ẹ̀mí tó máa délẹ̀ lérí. Eré lẹ́ ń pè ní mẹ́jọ̀lá olórí OPC ò lè dágbòho dúró. 14 ẹ̀, kì í ṣe 13, 14 ẹ̀ sí tí ẹ̀ kò lè dágbòho dúró. Ìràwọ̀ tó ń tàn lójú sánmọ̀ ni tẹ́dá kan ò lè jábọ́. Ẹ wá kóra yín jọ nítọ̀tẹ̀. Ó wá lọ tú ìtì, ó lọ báwọn náà yẹn ń sọ òyìnbó yẹn náà, ó lọ twist èyí tí Ìgbòho sọ nínú interview yẹn, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò Ìgbòho pẹ̀lú Oríyọmí Hamzat àtàwọn commissioners Ọ̀yọ́ State. Àwọn yẹn tún ṣàdúrà fún pàápàá. Ìwọ wá jáde, ó wá lọ twist ẹ̀, ó wá instigate àwọn ọmọ Yorùbá in both home and abroad. Ó wá instigate wọn sísọ ẹnu. Ṣé orí wọn ò máa ń pè ní? Ṣé wọn ò kì í nílàkàyè ni pé in táwọn ń sọ yẹn kò mú fún àwọn ọmọ Yorùbá? Àwọn ọmọ Yorùbá ti wise ju tẹ́ ẹ̀ ṣe yìí lọ. Ẹnìkan akàn jáde inú yín, akànṣọ kábàkábà, ẹ wá fọkàn sí pé yes, a ti bà lórúkọ jẹ́. Àwọn tó ń tẹ̀lé wọn, tó ń tẹ̀lé orí wọn pé àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ lẹ lè bá sọ̀rọ̀ ọrú ẹ̀ torí wọn ò pè é. Àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ ní Dúpẹ́ ń ráyè wọlé sí lára bẹ́ẹ̀ bí àrìndìn bẹ́ẹ̀. Àwọn tó ń tẹ̀lé Ìgbòho, àwọn tó jẹ́ pé intelligent quotient wọn, IQ wọn is very very high and powerful. Ẹ get àwa tá à ń tẹ̀lé Ìgbòho, àwa tó jẹ́ pé a máa ń rorí ká tó sọ̀rọ̀ ni. Àwa tá à ń tẹ̀lé Ìgbòho, àwa tó jẹ́ pé ìtọ̀sọ́nà Ọlọ́run máa ń bá ni. Kí Ìgbòho dẹ̀ tó sọ̀rọ̀, ẹ rí pé tọlọ́run ni máa kọ́ gbé síwájú. Àwa tá à ń tẹ̀lé Ìgbòho, àwa tá a páyọ Ọlọ́run, tá a bẹ̀rù Ọlọ́run ni. A kì í ṣe ọ̀tá Ọlọ́run, a kì í ṣe fọ́lé fọ́ bí fọ́rọ̀ bíi ti Dúpẹ́ Dúpẹ́ Onítìrí àtàwọn tó tẹ̀lé. Àwa kì í ṣe bàlùjẹ́ bàlùjẹ́. So no amount of ìbàjẹ́ tẹ̀lé bàgbòho jẹ́ tó fẹ́ mú fọmọ Yorùbá tòótọ́ tòótọ́ nu wa o. Kẹ́yìn ọmọ Gani kẹ́ ẹ lọ ṣàgbéjẹ mọ́wọ́. Ìtẹ́ni ìtújáde tó wá sọ yìí, ó wá fún mi ní odindi àrídájú pé lóòótọ́ lóòótọ́ ni Gani àti Dúpẹ́ jọ ń ṣe papọ̀. Tó bá tiẹ̀ jọ ṣe, ó ṣe máa jẹ́nu ẹgbẹ́ kan ṣo ni Dúpẹ́ ti máa mú kí náà pè ló ti máa má délé, ló ti tún máa mú ẹni tó tún jẹ́ gbákejì Adélé nínú ẹgbẹ́ kan ṣo. Definitely òun àtẹni tó lẹgbẹ́ yẹn jọ wà papọ̀ ni. Wọ́n jọ ń dìtẹ̀ lábẹ́lẹ̀ pé jẹ́ àbá ti Ìgbòho jẹ́ kó dẹ́ lè bàjẹ́. Ṣé ẹ̀gbọ́n lórí yẹn ni oníṣẹ́ tó lùwà ṣe wà kò lè bàjẹ́. Ẹ fẹ́ ní ẹlẹ́ni lọ́rùn lẹ̀, ẹ̀yin inú ẹ ṣe ti yín, ẹ convince ọmọ Yorùbá kan tẹ̀lé yín. Ìgbòho convince ọmọ Yorùbá, ó wùwà tọmọ Yorùbá fi lè trust òun, tó fi lè tẹ̀lé òun la ṣe ń tẹ̀lé blindly. Ṣé báwọn ọmọ olórí OPC yìí ń pariwo pé professor wà nù àwọn, lọ́ọ̀yà wà nù àwọn, SAN wà nù àwọn? Ẹ̀ náà, ẹ fi ilẹ̀ ẹgbẹ́ tẹ̀lé àwọn yẹn náà. Ẹ fi Ìgbòho lẹ̀ sáyé ẹ̀, ẹ má dárúkọ ẹ̀ mọ́ rárá nú ẹgbẹ́ yín. Let him be. Ẹ̀yin ní kó dá yín lóhùn rí, àwa tá à ń dá yín lóhùn rí, kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe ẹgbẹ́ yín, kò sínú set yín rárá. Bá mi play fídíò yẹn, ẹ jẹ́ àtẹ́tí gbọ́ fídíò yìí o, kẹ́ ẹ wá wo ibi tọ́tẹ̀ parí sí. Ọmọ OPC lẹ́ni tó sọ̀rọ̀, ẹ ti ẹ̀gbọ́n adarúkọ wípé bàbá àwọn bá play fídíò.
Fídíò tí mo fẹ́ fi hàn yín, ẹ fi etí ara yín gbọ́ ohun tí Sunday sọ níbẹ̀. Àṣírí ti tú o. Ṣe ráyé lóde? Gbogbo wa pátápátá nígbà yẹn là ń tẹ̀lé Sunday Ìgbòho. Gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní mìtìtì. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin ti Germany, ti America, gbogbo ẹ̀yin tẹ́ ti kówó yín, tẹ́ ti kó sínú Yorùbá Nation tí gbogbo wa jọ ń ṣe, tàjèrò pé òmìnira Yorùbá ti dé. Àṣírí ti tú o. Fídíò tí mo fẹ́ fi hàn yín, ẹ fi etí ara yín gbọ́ ohun tí Sunday sọ níbẹ̀. Òun ló sọ̀rọ̀ o. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa náà la ní ọpọlọ láti fi mọ̀ túmọ̀ ọ̀rọ̀. Nítorí Yorùbá Nation, èèyàn kú sílé, àwọn èèyàn kú sílé Sunday Ìgbòho. Gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ nígbà yẹn wípé Tinubu ni Sunday Ìgbòho ń ṣiṣẹ́ fún. Gbogbo wa a lè pààyàn nítorí ẹ̀ ń gbà yẹn pé rọ́ ni. Gani Adams sọ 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 sọ, gbogbo wa a ti sọ Gani Adams, a ti sọ dọ̀tá. Àṣírí rèé o.
Ṣé ẹ ti gbọ́? Gani Adams ti sọ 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 sọ, aṣọ Gani Adams dọ̀tá. Ṣe rí tó fẹ́ defend? Ṣe rí tó fẹ́ defend ọmọlẹ́yìn Gani lórí ọ̀rọ̀ Dúpẹ́? Kí ní kan pẹ̀lú Dúpẹ́? Ẹ rí pé látijọ́ tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀, Gani Adams jáde sọ̀rọ̀ tó lé sọ̀rọ̀ nítorí pé wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni. Wọ́n jọ target pé yes, táwọn bá ti ṣe léyìí, ìjọba máa tún, wọ́n máa tún target Sunday Igboho bẹ́ẹ̀ tọ́lọ́hún mú wọn. Ẹgbọ́n tí bàbá yẹn sọ, mo sì máa play ẹ̀ tán o. Bàbá yẹn ní Gani Adams ti sọ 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 pé kí ni? Pé Ìgbòho ń parọ́. Sọ yẹ kí lára àwọn bàbá yìí, aráàlú wọn ló kọ lẹ́tà sí mi wípé ó yẹ kí Ìgbòho kó Dúpẹ́ mọ́ra, kó má deny pé òun ò mọ̀ Dúpẹ́ rí, pé kémi náà dẹ̀ máa sọ̀rọ̀ against ẹ̀ torí òun like mi gan, ọmọlẹ́yìn Ìgbòho lòun, òun wà disappointed bẹ́ẹ̀mi ṣe sọ pé bẹ́ẹ̀mi ṣe against Dúpẹ́ àti bí Ìgbòho náà ṣe against ẹ̀. Ó yẹ kí Ìgbòho claim ẹ̀ ní pé òun mọ̀ wọ́n rí, gborí ò burú ńgbà tí Ìgbòho ò ya wèrè bíi tiyín tí kì í ṣọ̀dẹ̀ amúkún mẹ́kọ̀ọ́ òpònú. Òun náà ni bàbá ìjáde ló wá sọ yìí wípé Ìgbòho deny Yorùbá Nation. Ìgbòho deny Yorùbá Nation, Ìgbòho deny Dúpẹ́ àti ìwà tó wù. Máa sọ lọ.
Ẹ̀yin náà gbọ́ fídíò yẹn fúnra ra yín. Sunday Igboho sọ wípé nítorí wípé ìyá Onítìrí wọ́n lọ síbàdàn lórí Yorùbá Nation tí ìyá Onítìrí ń ṣe, wọ́n ní wèrè níyà Onítìrí. Wọ́n ní wípé Oríyọmí Hamzat wá ń bèrè, ó ń bèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣó lọ́wọ́ sí i? Ó lóun ò lọ́wọ́ sí Yorùbá Nation yẹn. Yẹn tẹ̀ kọ́ ni problem. Ohun tó sọ tó jẹ́ point tí mo fẹ́ kẹ́ gbọ́ fúnra ara yín ni wípé ó ní ní gbogbo ìgbà yẹn tóun lọ sí Gàngàn, ó ní torí pé Buhari ló wà ń bẹ̀ ń gbà yẹn, àwọn Fúlàní dẹ̀ ń yan Yorùbá jẹ, ní pé torí ẹ̀ lòun ṣe ṣe Yorùbá Nation, wípé ńgbà tíjọba mi dẹ̀ débẹ̀ tí gbogbo ẹ̀ ò sí mọ́, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́ o. Òun àti bàbá Bánjí Akíntóyè wọn ò sọ̀rọ̀ mọ́ o. Yorùbá Nation dà? Sunday Igboho.
Ṣé rí páyé bàbá yìí ti bàjẹ́? Ó dà pé Gani máa ń fún wọn ní gbómu nínú ẹgbẹ́ wọn yẹn. Ṣé rí tí ọ̀tá bá dé, èyí ó mọ̀ kọ́ta dé o. Ọ̀tá láì léyìí, orí wọn jọ yí papọ̀ ni. Dúpẹ́ ti rí pé labour loss ní táwọn ṣe, torí tọrọ ọ̀tọ̀, ìtọ́ bá ọ̀tọ̀, àtòun àti Gani kọ́ lọ máa jobi ségbò wọn tó.
Kò ṣe Yorùbá Nation gbọ́, ẹ̀yin náà ẹ gbọ́.
Ní ó ní Ìgbòho sọ pé nítorí pé Buhari àtàwọn Fúlàní dá ọlámù lòun ṣe ṣe Yorùbá Nation, òun ò ṣe mọ́ o, òun ò ṣe Yorùbá Nation mọ́ o. Torí ẹ̀, òun àti bàbá Bánjí Akíntóyè wọn sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Bóyá ti dé APC member wá pa àbí kí ni? Bóyá Ìgbòho máa gbé àpótí governorship next year, next 2027, tí bàbá Bánjí máa gbé presidency. Àlórí ẹ̀ méjì ti jọ yí, àti wá àti ààrẹ yín, Ààrẹ Ọ̀nà Kakanfò àti Dúpẹ́.
Now, ìjọba, ẹ wo sàkún ọ̀rọ̀ yìí. Ẹ lọ bá Gani Adam náà, kẹ́ ẹ query ẹ̀, kí ló mọ̀ nípa tí Dúpẹ́ ṣe? Gani knows about it. Ṣé tí ìbáyé pé nǹkan ṣe bàbá yìí, kí Ìgbòho má deny Dúpẹ́, kó lóun mọ̀ pé àwọn jọ ń ṣe ni, àbí torí pọ́n jọ ń ṣe ni, ṣọ́jọ́ ń ṣe ni? Omi ìnira 2022, 2022 kò yàtọ̀ sí àwọn tó sàn tí wọ́n ń ṣe iye tó ń sọ̀rọ̀ Yorùbá Nation jẹ̀jẹ̀jẹ́. Mbẹ́ rí gèlè ẹ̀ bíi ti gèlè Àbẹ̀bí, àbí bíi tàwọn tó ń tàtìkè jákujáku. Àwọn ẹbí Abíọ́lá Kútì tí láwọn ò mọ̀ rí, àlè lásán ni, ìyẹn kàn bá sùn lásán ni ló bá sọ rẹ̀ ìdíyàwó. Àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ yàwó Abíọ́lá tó kù láyé, wọ́n ṣe gírígírí gbọ́rọ́gbọ́rọ́ báyìí tíyẹn sọ yìgì ẹ̀ tí wọn ò lè tó yìí. Ìyá Abíọ́lá ni mí, ìyá Abíọ́lá ni mí, ẹjẹ jẹbi tó fi wọlé sí wọn. Àwọn tó ṣe Yorùbá Nation lára náà nìyẹn, tó fi rè pé nǹkan tó wà highly intelligent ni, láì mọ̀ kó lè tó target nǹkan wá ni. At the end of the day now, gbogbo plan ni wọ́n ti ó ti dà lé wọn lórí. Dúpẹ́ di fugitive ń sìn. Níṣẹ́ ló wá yẹ kí Gani Adam jáde kó wá claim póun náà mọ̀ pa ẹ̀. After all, Ààrẹ Ọ̀nà Kakanfò lòun, òun dẹ̀ wà wíà. Dúpẹ́ sọ fóun, ó yá náà, kó jáde kó wá sọ. Ẹ máa gbọ́ tí bàbá yìí sọ lọ, má bá mi play ẹ lọ.
Ọ̀rọ̀ yẹn fúnra ara yín lẹ́nu ẹ̀. Gbogbo ẹ̀yin ti diaspora, ẹ̀yin ti Amẹ́ríkà, tẹ everybody, ẹ share fídíò yìí, ẹ ronú fúnra ara yín. Gbogbo ẹ̀yin tẹ̀yin ń dúró wípé Sunday Igboho ń bọ̀ ṣe Yorùbá Nation, ọ̀rọ̀ ti jábọ́ lẹ́nu ẹ̀ o. Ó kàn tán gbogbo wa nígbà yẹn ni. Sunday yìí dẹ̀ ló máa ń búra níbikíbi tó bá ti ń sọ̀rọ̀, ẹni tó bá dalẹ̀ Yorùbá, ilẹ̀ máa dà. Tánilẹ̀ máa dà nísìn? Tánilẹ̀ máa dà? Ẹ mọ bó ṣe máa ń búra ńgbà yẹn, ẹni tó bá ṣe Yorùbá Nation, ilẹ̀ máa mú ni, ilẹ̀ máa mú ni. Tánilẹ̀ máa mú? Sunday Igboho ṣe Yorùbá Nation mọ́, wọ́n ti dalẹ̀ Yorùbá, wọ́n ti dalẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń tẹ̀lé, tẹ̀yin ń dúró de Sunday Igboho kó máa ṣe Yorùbá Nation, ọ̀rọ̀ rèé o. Kò sóhun tó ń jẹ́ Yorùbá Nation lọ́dọ̀ Sunday Igboho mọ́. Òótọ́ ọ̀rọ̀ ni. Èmi ò bá tèèyàn jẹ́ o, mi ò sọ̀rọ̀ ẹnikẹ́ni níbi, ṣùgbọ́n mo fẹ́ ká rí fúnra wa.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Ọlọ́run dẹ̀ jẹ́ kí Ọlọ́run gbòmìnira tó yẹ fún Yorùbá láṣẹ Ọlọ́run. Kì í ṣe pé irú lẹ́kùrà dáadáa táwọn ẹ̀kọ́ kiri àwọn ọmọ gángan gbà yọ. Èmi àti bàbá àti gbogbo àtàjọ́ sí Yorùbá ní ìsàn káàkiri, àmọ́ ẹni tí ń pa ọtọ́ sí yẹn rárá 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 rárá. So ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ sà, ẹ dákun, àwọn wo ni, is there any breakout táwọn kan ti yapa kúrò lára yín ní èyí tẹ̀yìn gbé lọ́wọ́?
Obìnrin kan bẹ, ìgbà tí mo wà nínú prison Benin yẹn, obìnrin kan bẹ tó ń pè ní, tó ní òun ìyàwó Abíọ́lá Onítìrí. Mi ò mọ ìyá yẹn, mi ò rí màdàmù yẹn rí. Òun náà káwọn kẹjọ tó lóun náà sí Yorùbá Nation. Òun ló lead àwọn group àwọn tó wà bẹ̀yẹn lánàá yẹn. Wọ́n gbọ́ obìnrin yẹn ní Adúpẹ́ Abíọ́lá, Mo Dúpẹ́ Abíọ́lá. Ó lóun ìyàwó Abíọ́lá, ó ní òun ìyàwó Abíọ́lá, èmi ò mọ o. So òun ló ní àwọn group tí wọ́n wá secretariat lánàá yẹn àtàwọn alátìlẹyìn wọn kan. Àwọn náà ti dá dúró Yorùbá àti wọn lọ́tọ̀. Àwọn náà ń pera wọn ní òmìnira 2022. Bí wọ́n wí nìyẹn, òmìnira 2022. Mo ti send fídíò rẹ̀ gan sí ọmọ tó pè mí wọlé. Mo ti send fídíò rẹ̀. Ẹ rí gbà tó declare tó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá. Fídíò yẹn náà wo mẹ́ lè post ẹ̀ gbogbo ẹ̀ ó rí. Mo ti send ẹ̀ sí ọmọ tó wà ń bẹ̀. Ẹ wo fídíò ẹ̀ wò.
Ó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá.
Ọ̀tọ̀ ti gbà á. Ẹ play fídíò yẹn bẹ̀, ẹ máa rí fídíò yẹn lọ́wọ́ ọmọ tí mo send, ọmọ tó pè mí yẹn, rí fídíò yẹn. Kódà wọ́n fún Governor Mákindé ní time pé táwọn ẹ bá di Monday ń bẹ̀ yẹn, ẹ governor máa mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Wọ́n ti sọ wọn, ẹ rí fídíò, send gbogbo ẹ̀ sọmọ yẹn.
Ó tún ti sọ̀rọ̀.
Tó ní confidence. Mo ti send ẹ̀ sí ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ah, ẹ ṣé gan ni o. Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí sà?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho. Ó fọ́ọ̀sì mi ò ní pé yẹn ṣẹ̀ṣẹ̀ ń dá ọ̀tẹ̀. Gbogbo ẹ̀ mọ̀ pé Igboho ló pa ẹ̀ sọ̀rọ̀.
Honourable Speaker, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bí wọ́n nìkankan.
Béèrè lọ́wọ́ wọn ní pé, ah, Chief, ṣé ẹ rò pé kinní yìí ó ti bà yín ní orúkọ jẹ́ díẹ̀, tàbí pé ipa tí yóò ní nínú ẹgbẹ́ tí yín, pé ipa yẹn má lè pọ̀, tó could be a monumental damage? Kí ni nǹkan tẹ́ ẹ rò?
Kò borúkọ wa jẹ́, kò dẹ̀ nípa kankan tó lè kó ẹgbẹ́ tiwa. Àwọn ò lè jáde ní méjì mẹ́ta, a lè jáde ní 10. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ jáde, èrò ọ̀tẹ̀lé wa rárá, a lè ní 20,000 people. Èrò ọ̀lọ́mẹ̀ rárá nìyẹn. Àwọn kan wá kóra wọn jọ bíi 10, wọn làwọn Yorùbá nìsàn. Ayé mọ̀ púpọ̀ lọ́ndọ̀ àwọn yẹn nìyẹn. Ẹ wá lọ́dún secretariat, ẹ lọ́wọ́ ajá kiri ọ́fíìsì honourable. Ẹ kẹ́ mọ̀ pé wèrè gidi wọ́n ti dàrú.
Wọ́n wá yìnbọn bí ìbọn wà lójú ogun.
Ẹ wá ń yìnbọn bí wà tẹ́ ń so tẹ́ ń dẹ́gbó ọyá rusí mi kí n rusí ẹ láì ya wèrè. So ẹ̀rí bẹ́ẹ̀ sì mo láìkí ọ̀ bàbá Fatai Hussein ní ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá yẹn pé àwọn rò pé àwọn yẹn wọ́n ti àwọn tí wọ́n mu drug ni àwọn ọ̀kà àwọn pín yẹn kan gidi. In fact, bàbá yẹn kọ́ ló ń jẹ́ mi ogun pẹ̀lú ohun tó ń sọ yẹn. Mo láìkí ẹsẹ̀ yẹn, wọ́n làwọn rò pé àwọn tọpọ ló ń dùn torí wọ́n ti dàrú ni, because àwọn yẹn àwọn ọ̀kà àwọn kẹ́ni torí wọ́n pé pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yẹn.
Ẹ jọ̀ọ́ o, nínú voice note, mo mọ̀ jẹ́ ká gbọ́ voice note yẹn mọ́ ni o. Voice note yẹn ni bàbá òfò yẹn ń refer sí. Nínú gbogbo voice note tá a gbọ́ yẹn tí Gbòho sọ nínú interview yẹn, mi ò mọ̀ bóyá etí mi dẹ̀ di, bóyá gbọ̀yà ń dà mí láàmú. Ẹ bá ń wá ìkòtí, bóyá kí n fi kó etí mi padà. Ẹ̀yin ọmọ ẹjọ́, ẹ bá ń wá kòtí kí n fi kó etí mi, bóyá etí mi ti ní kí ló pe sclerosis virus, bóyá ti mú mi létí, kí n lè tètè lọ fi kókó tètè pé etí Gani àtàwọn ọmọ ẹ̀ ló clear ni wọ́n gbọ́. Àwọn gbọ́ ẹṣin ọ̀tá yòó kì í ga. Gbogbo ẹni bá dẹ̀ ti ń dalẹ̀ kò ní í dalẹ̀. Wàláhì yàásín, ẹ máa wò ó, ẹ yá máa wo tí mò ń sọ. Ẹ ti dúpẹ́ ti dé bàbá yìí. Òyìnbó tó ń ṣe yàyà jì lásán ló kàn lò tí ẹ ti dé bá ilé ògbà àrà ògbà níṣẹ́ wí àràgbà ẹ rí ní ẹ̀yìn òní bóyá ń ṣe. Ó gbélé, ó gbọ́nà mọ́, ó gbọ́dọ̀ sọ pé òun wà bí báyìí mọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ 2022. Ẹ̀yin tí gbọ́ kó sọ̀rọ̀ látijọ́ tó ti ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó ló ti mọ̀ pé tó ń bá sọ pé wọ́n á track òun. Látijọ́ tí Dúpẹ́ ti ṣe tó ṣe yìí, kò sọ kó tó ló ti mọ̀ pé tó ń bá sọ̀rọ̀, wọ́n á track òun, wọ́n mọ ibi tóun wà. Nínú gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ tí Ìgbòho sọ yẹn, níbo ni Ìgbòho ti sọ̀rọ̀ Yorùbá Nation pé mi ò ṣe mọ́ o? Níbo ló tiẹ̀ ti dárúkọ tó jọ mọ́ Buhari rárá? Níbo ló ti dárúkọ tó jọ mọ́ Fúlàní rárá? Ìgbòho never mention Buhari, he never mention Fúlàní, he never mention gbogbo rubbish tó ń sọ yẹn. Ntótó kódà ó túbọ̀ affirm, ó túbọ̀ affirm. Bàbá yẹn mọ̀ọ́mọ̀ jáde láti kàn wò pé bóyá last minute, ṣé mọ̀ jíjáde yẹn táwọn Dúpẹ́ jáde, wọ́n tún rí, wọ́n rí pé kò affect Ìgbòho. Wọ́n wá rò lọ́kàn ara wọn pé kí la tún lè ṣe jábà lórúkọ jẹ́. Àwọn tó wá ń bá sọ̀rọ̀ wá jẹ́ kókó, àwọn yẹn wá já amukun mẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ ni tó rí ń ta bíi ti yín, àwa rúgí káàkiri bíi tó lórí yín. Ibi tá a bá lọ ọwọ́ wa rè, àwa free, à free láti lọ anywhere. Olórí yín ló ní o gbọ́dọ̀ rìn láì gbégi wèrè dání. Ọ̀pọ̀ òfò, ọ̀pọ̀ arọ́ lógun ojo. Àwa ń tiwa, àwa dá pé a dẹ̀ rìn lọ anywhere láì gbégi kankan dání, torí àwọn òjàre ọ̀nà kákó òfò. Ìgbòho dẹ̀ ló ń fẹ́ bá yín joyè. Ẹ fi Ìgbòho lọ́rùn lẹ́kì ló dé. Ẹ try àkọ́kọ́, ẹ rí i pé kò ṣiṣẹ́. Odindi honourable speaker of Oyo State ló bá Ìgbòho sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn, speaker House of Assembly wọn níbi tẹ́yìn rò pé ti máa ẹ mọ̀ bí ẹ mọ̀ di tán fi lọ bẹ̀rẹ̀ láti Ìbàdàn. Ìdí méjì ni. Àkọ́kọ́, headquarter lẹ Yorùbá, Ìbàdàn ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé Ìbàdàn ni wọ́n mọ̀ tí Ìgbòho fìdí kalẹ̀ sí. Wọ́n mọ̀ pé tó kọ́kọ́ lè sáré indict Ìgbòho, wọ́n mọ̀ pé Ìbàdàn ló wà. Ẹ wá ṣe fan yìí, ó ti kú, ẹ bá plug ẹ̀ kò, it means pé kò sínú náà nìyẹn. Wọ́n mọ̀ pé ibi tí ẹni tó jẹ́ olórí ìlú tí Ìgbòho wà, wọ́n mọ̀ pé Ọ̀yọ́ State ni, wọ́n mọ̀ pé Ìbàdàn ló wà. Ló ṣe jẹ́ pé secretariat ẹni yẹn ni wọ́n lọ. Their thought was that gbàrà tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀, Ṣèyí Mákindé máa indict Sunday Ìgbòho, of which wọ́n lè declare Ìgbòho wanted. Ìgbọ̀n wá rí pé yẹn ò ṣẹlẹ̀. The next thing they did was for them now to come out láti máa wá bá Ìgbòho lórúkọ jẹ́. But unfortunately fún wọn, kò tún ràn án, torí àwa tẹ́ ń bá wí, a kì í ṣe wèrè. Kómi ìrọmọ Yorùbá tó máa gbọ́n tí bàbá yẹn sọ tó fẹ́ move ẹ̀. Ẹ̀yin tẹ́ ra that, ṣé ẹ rí diaspora yẹn gangan ní target wọn. Wọn ò fẹ́ káwọn diaspora yẹn recognize Sunday Igboho mọ́ rárá, wọn fẹ́ kán reckon pẹ̀lú ẹ̀ mọ́ àti àwọn lọ́balọ́ba. Fúnra yín lẹ wá fọwọ́ ara yín kó wọnú iná fúnra yín. Ẹ̀yin lẹ túbọ̀ wà fún Ìgbòho ní edge over you people now.
Odidi commissioner ní Ọ̀yọ́ State, wọ́n bá Ìgbòho sọ̀rọ̀. Odidi speaker House of Assembly ẹ̀, executive àti legislative, àwọn tó ní state nìyẹn náà. Ẹ jọ, níjọ́ wo ni speaker Ọ̀yọ́ State ti pé bàbá yín bẹ́ẹ̀? Jọ́ tiẹ̀ mọ̀ sọ́mọ bàbá yín ṣé recognize ẹ̀? Ìjọ sí làwọn lọ́ba lọ́ba pé Ìgbòho ẹ̀dùn náà. Irú ọṣẹ wo ni Ìgbòho máa fi wẹ̀ lọ? This man, you go give me that, you go cut soap for me o. Me too, I like am o. I want to be popular like you. I want everybody to be calling me the way they are calling you. Ah, ó mà ṣe o. Ìpátá adékápò ṣe ara ló tún fi san. Bẹ́ẹ̀ ṣe ń ṣọ̀tẹ̀ Ìgbòho, Ìgbòho tó wá lọ sókè sí ẹni Ọlọ́run gbéga tẹ́lẹ̀ fẹ́ rẹ̀ lẹ̀. Ẹ wulẹ̀ máa ṣe ra yín pa ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe doníyẹ̀yẹ́ láàrin ọmọ Yorùbá, ọmọ Yorùbá ní kọ́kọ́, láàrin gbogbo àwọn lọ́balọ́ba, ládéládé, gbogbo wọn lẹ ti rí fíntán. Ọ̀gá yín bù ṣe gàdà, ó léyè tóun jẹ́, kì í ṣe oyè, kì í ṣe gbé oyè ọba kankan nílẹ̀ Yorùbá. Ó lójoyè ọba lọ, ọba dẹ̀ ló fi jóyè, ó ti gbàgbé. Ó dùn mí pé kò sàláàfin láyé ńgbà yẹn. Kálàfin wá bí pé ṣé oyè tí mo fi ọ́ jẹ sójú tèmi náà lọ, tòrọ́ sọ pé ju gbogbo oyè ọba lọ. Ẹ kàn ń ṣera yín ṣáá. Ìrònú kòkò ni ó máa pàjá o. Ṣé kìí ṣe ìrònú Ìgbòho lẹ máa rò títí tẹ́ máa fi kó sí tírélà kọ̀ọ̀kan báyìí? Ẹ wo bàbá yẹn bóyá ń sọ̀rọ̀, ó tiẹ̀ ń ṣèkò. Mi fẹ́ sọ fún gbẹgbẹ yín, mi fẹ́ sọ fún yín, gbẹgbẹ yín tẹ̀ ń tẹ̀lé Ìgbòho. Ó ti mú nǹkan ẹ̀rọ ojú ẹ̀ bó ṣe ń ṣejú, ó ti wà pa bàbá olórí àwọn onílámbà, ọ̀gá àwọn onílámbà olóyè ń ṣejú. Wàláì, ó ti wà kádọ̀, bàbá yẹn ti wà, ó ti wà, ó ti wà lẹ́rẹ̀ẹ́. Tòró wò pé ẹ̀bọ̀n kò jú lásán ò ya wèrè. Bó bá wà ní normal sense, kò ní lè sọ gbogbo jágbajàgba tó ń sọ yẹn. Bàbá yẹn ti yó ni, òun kọ́ ló sọ̀rọ̀. Nǹkan kan ti ṣíwájú ló fà á. Ó ti mú ẹ, ó ti yé yín. Ẹ ti rí bóyá sọ̀rọ̀ ẹ pọ̀rọ̀ yẹn ò, torí ọ̀tọ̀ ni tí Ìgbòho sọ, ọ̀tọ̀ ni tóun sọ. Ọ̀rọ̀ yẹn ò bára mu, ọ̀rọ̀ yẹn ò bára mu. Ń dẹ̀ kọ ọ̀gá ẹ̀ tó ránṣẹ́ ló tún wò pé bí n ta ṣe yẹn ò bá ràn, ẹ jẹ́ á tún lọ lo eléyìí, bóyá ọmọ Yorùbá tún Yorùbá orí wọn pé kókó sẹ́ńtẹ́ ẹ lè ṣe tó lè mú wa yí padà kó lọ́dọ̀ Ìgbòho. Ìgbòho ò lè káwa sẹ́nu kú bíi ti yín. Dúpẹ́ ló ń kó àwọn èèyàn lọ di ìparun. Ìgbòho ò lè ṣe bẹ́ẹ̀. Bí Ìgbòho bá kù ṣe gàdà lọ́la tó ní ká lọ má dà, ká mú ọkọ́, ká mú bọn, ká fi nǹkan bojú bíi ti Boko Haram, ká ní ìṣòro secretariat, wà láì kò ní réèyàn yàásí. Ìgbòho ò ní réèyàn kò torí kò dẹ̀ ṣe, kò dẹ̀ dórú ẹ̀ wò. We believe in dialogue. Our belief in dialogue, our belief nínú due process. Everything we do is with due process. Àwa kì í ṣe jágbajàgba bíi tí a kú ìwúwa ẹni tí ò ní làákàyè. Gbogbo àwọn tó ń tẹ̀lé Dúpẹ́, ọpọlọ wọn ẹ̀yìn ló wà, kò sí níbi, kò sínú kí ló máa pe medulla oblongata. Ó fàdírí lòun ibi tọpọlọ wà, ibẹ̀ ni tiwa wà o. Tiwa ò sínú medulla oblongata ní pàkọ́ ìpàkọ́ ní àti Dúpẹ́ olórí báyìí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí bó ṣe máa ń sọ̀rọ̀. Àwọn 419 ẹnu wọn máa ń dùn. Ẹ̀ tí mọ̀ Ọlọ́run ẹ̀yẹ jẹ́ kí 419 pé ìjọ kọ̀ọ̀kan bá yín sọ̀rọ̀. Ẹ rí bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń dùn gan, bẹ́ẹ̀ ni Dúpẹ́ ṣe dùn nìyẹn. Wọ́n máa ń láìkí máa lísì sọ̀rọ̀ ẹ̀. Ẹ ti rí i pé àwọn ọmọ yá dé ajaja, àwa máa fọlọ́hún wípé èèyàn kan fọlọ́hún gbáyàn, kódà bí rẹ ní fọlọ́hún gbáyàn tó Dúpẹ́. Ó good pastor ló yẹ kó jẹ́ o. Ọlọ́ọ̀yà àsìkò mọ́ ní ìpín ẹ̀ nìyẹn yẹ kó jẹ́ pastor Mrs, torí gbogbo ṣọ́ọ̀ṣì ẹ̀yìn àwọn onílámbà ló bá máa lọ bẹ̀. Á ti jẹ wọ́n run burúkú. Táwọn yẹn bá ti wọ́n pé ìyàwó Abíọ́lá dá ṣọ́ọ̀ṣì lẹ̀, àwọn èèyàn náà máa lọ wá rò pé èèyàn ni. Òun náà bá máa sọ pé, "Can I see anybody with ₦1 million? Anybody that can give me ₦10 million should come out." Làwọn náà bá máa jáde. Wọ́n ní wọ́n pè 419 ní Dúpẹ́. $1 million ló gbà. Iṣẹ́ $1 million ló ṣe tẹ́ rí yẹn. Àwa gbogbo máa gift worship, á ní $1 million títán. Mo fẹ́ sọ fún wa pé àti Dúpẹ́ àtàdélé ẹ̀, wọ́n kúrò ní Nàìjíríà yìí. Gbogbo ẹnu mẹ́sọ́ wọ́n èrè ayé kúrò.
Adélé wọn tún sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀ lánàá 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 yìí lánàá yìí, ó tún sì sọ̀rọ̀ lánàá, ó tún ṣe speech. Ẹ jẹ́ á lọ join president Dúpẹ́ Nation. Ìyẹn náà tún ti ṣe, ó tún ti ṣe another broadcast. Ilé tó tún ṣe broadcast yá, ọmọ Nàìjíríà máa burú o. Ẹyẹ èèyàn ẹ̀yìn àmà ẹ sán lórí ẹ wọ́n mọ̀ ṣe wá ilé méjèèjì yẹn jáde. Ilé tó tún ti ṣe broadcast eléyìí náà á tún wá jáde, wọ́n á tún destroy ilé yẹn, àfi tí ó bá ṣe nínú Nàìjíríà yìí. Tó bá jẹ́ Canada ló ti lọ ṣe, mo gbọ́ bẹ́ẹ̀. Broadcast míì tó tún ṣe lánàá yìí, torí ẹ̀ mo ṣe mọ̀ mọ́ fẹ́ tú sáyé káyé rí, mo mọ̀ pé wọ́n á tún wá jáde. Ìjọba àwọn ló wá méjì ta lóòótọ́ ta tí gbogbo ayé rí tí Dúpẹ́ bótèwé nínú kejì ọba ká mọ́ bẹ̀jọ yẹn ooo káná ká mọ́ ni tí àjú ti ńgbà tí wọ́n mú wákìlì tí àjú ti yẹn lọ, torí ṣe ló wà máa ṣe bí ẹ̀dìyẹ gólóbà àbájá sí òhò ńjọ yẹn ni yàásín Ọlọ́run yàásín akọ̀kú pátá àti bra nìkan díẹ̀ ní lábàbá mi ṣe lẹ́yà kiri gbogbo Ọ̀yọ́ State. Dúpẹ́, tí wọ́n bá láyà jáde jáde síta kárí ẹ̀, ìjọba bá mú ẹ báyìí, tá a mú ẹ báyìí, ìwọ àti àjàkálẹ̀ àrùn ìyẹn náà dákẹ́ látijọ́ èkó sọ̀rọ̀. Gbogbo wọn tó bẹ́ẹ̀ kan sọ kó wọ́n á track wọn. Ẹ́ ilé tí wọ́n lò, tí wọ́n ìkànnù ilé tí wọ́n lọ destroy ẹ̀, wọ́n ló lórí kan ló ní, olórí kan náà sọ pé ó ní kì í ṣe àjàkálẹ̀ àrùn. Ọkọ olórí yẹn wá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ó tún wá jẹ́ family Àkàlà. Ló ṣe fi agídí, ló ṣe fi gbé àwọn aráàlú tí wọ́n lọ bí léèrè owó, ló ṣe tì wọ́n mọ́lé. Ipò Àkàlà ló ń lò ń gbà yẹn, ipò Àkàlà ni mo mọ̀ pé kálákálà wà láyé ni á dìnnà yẹn sìn, torí wà dìtẹ̀gbàjọba tó wù yẹn. Àkàlà lòun ò mọ̀ rí láéláé. Bẹ́ẹ̀ ni tó bá tiẹ̀ ń lopò Àkàlà tẹ́lẹ̀ látijọ́ yìí, wọ́n ló lórí kan ni onítọ̀ ẹni tó pè mí lánàá dárúkọ olórí tó jẹ́. Now wọ́n tún ti lọ lé mi, wọ́n tún ti lọ lé mi, ilé mi tán lọ. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ wo eléyìí o, kẹ́ẹ̀dẹ̀ investigate bẹ́ẹ̀ ṣe investigate ilé méjì Oríyọmí Hamzat and co. Ẹ tún bá wa investigate. Mi ò ń ṣọmọ Ìbàdàn, mi mọ ibì kankan Ìbàdàn, àwọn ibi díẹ̀ díẹ̀ tí mo gbé rí mo mọ̀. Eléyìí náà, ẹ tún bá wa wo ilé wo tún lè léyìí o. Ó yá, bá jù sí i.
Mo kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, ọmọ orílẹ̀-èdè tiwantiwa olómìnira ti Yorùbá. Ní pàtàkì, kíkí mi tún lọ sí ọ̀dọ̀ olóyè ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá fún àṣeyọrí ribiribi nípa àgbékalẹ̀ orílẹ̀-èdè wa tuntun, èyí tí ó jẹ́ orílẹ̀-èdè ìkarùndínlọ́gọ́ta ní ilẹ̀ Áfíríkà. Èyí ni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. A fi ọpẹ́ fún Ọlọ́run Olódùmarè fún àánú rẹ̀ tí kò lópin lórí ọmọ ìbílẹ̀ Yorùbá àti lórí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Mo kí àwọn akọni ológun orílẹ̀-èdè wa tí àwọn ẹni ibi kọlù tí wọ́n sì kó lọ. Èyí ni àwọn ẹni ibi Nàìjíríà agbésùmọ̀ ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024. Àwọn ológun Nàìjíríà lábẹ́ àkóso ìjọba Tinubu lọ sí oríkọ̀ iléeṣẹ́ orílẹ̀-èdè wa ní ìlú Ìbàdàn. Wọ́n sì yìnbọn, wọ́n jínigbé, wọ́n ṣe ìpalára fún àwọn ènìyàn wa. Bẹ́ẹ̀ ni wọ́n bà ohun ìní jẹ́, tí wọ́n sì kó gbogbo ohun tí ó jẹ́ ti ọmọ ìbílẹ̀ Yorùbá, ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Mo ní láti sọ èyí wípé àwa jẹ́ ẹni tí ó ní àfojúsùn tí ọkàn wa dúró lé lórí àwọn nǹkan tí ó kàn tí a fẹ́ ṣe fún àwọn ènìyàn wa, àwọn ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a ṣẹ̀ṣẹ̀ bí ní ilẹ̀ Áfíríkà. A sì tún jẹ́ ènìyàn alálàáfíà tí ó jẹ́ wípé gbogbo ọgbọ́n àrékérekè ìjọba Nàìjíríà àti gbogbo ìwà jàǹdùkú wọn ni a rí tí ó sì yé wa, ní èyí tí wọ́n fi ba ohun ìní wa jẹ́, tí wọ́n dúnkokò mọ́ wa, tí wọ́n sì fi ipá gba oríṣiríṣi ohun ìmúlò wa. Síbẹ̀síbẹ̀, a ṣe sùúrù, a dákẹ́. Ẹ̀yin ará mi, ọmọ orílẹ̀-èdè Yorùbá, Mo fẹ́ kí ẹ mọ̀ wípé Nàìjíríà ti ṣe ẹ̀ṣẹ̀ tí ó ga jùlọ, ẹ̀ṣẹ̀ títa ìpá sí ìjọba orílẹ̀-èdè wa àti gbígbé ìgbésẹ̀ láti lè fẹ́ fa ìṣubú orílẹ̀-èdè wa Yorùbá. Ẹ má ṣe jẹ́ kí ẹ̀rù ìjọba Tinubu kí ó bà yín. Ẹ má sì ṣe jẹ́ kí ó já wa láyà. Àwa Yorùbá ti di orílẹ̀-èdè ti ara wa, bẹ́ẹ̀ ni àwọn Nàìjíríà mọ òtítọ́ yìí. Wọ́n sì mọ agbára tí àwa Yorùbá ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láàyè ara wa. Ìdí nìyí tí wọ́n fi ń gbìyànjú láti ṣe ikú pa aláìlẹ́ṣẹ̀ ọmọ ìbílẹ̀ Yorùbá, ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. A ní láti dúró ṣinṣin fún orílẹ̀-èdè wa tuntun, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Má ṣe gbàgbé ẹni tí ìwọ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìwọ jẹ́ alágbára, aláforítì, olóye, akíkanjú àti ẹni tí ó ní ìbẹ̀rù Ọlọ́run. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ohunkóhun kí ó kó ìrẹ̀wẹ̀sì bá yín, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe jẹ́ kí ohunkóhun ó dorí yín kodò. Nàìjíríà ti ṣe ẹ̀ṣẹ̀ ìtàpá sí ìjọba orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá, wọ́n sì wá sí orílẹ̀ wa tí kìí ṣe ilẹ̀ Nàìjíríà. Ní orí ilẹ̀ wa ni wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ yìí. Èyí lòdì pátápátá sí ọ̀wọ̀ tí ó yẹ kán fún wa, ọ̀wọ̀ tí ó jẹ́ ti ọmọ ìbílẹ̀ lórí ilẹ̀ baba ńlá wọn. Ìwà tí Nàìjíríà hù yìí lòdì pátápátá sí ẹ̀tọ́ tí àwa Yorùbá ní, ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ lórí ilẹ̀ baba ńlá wọn. Ẹ̀tọ́ yìí sì ni ó ní àkọsílẹ̀ nínú òfin àjọ àgbáyé United Nations nípa ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ti ara wọn. Tinubu àtijọba Nàìjíríà ti hu ìwà agbésùmọ̀, ìwà dúnkokò mọ́ni, ìwà àkọlù àti ìwà ṣíṣe ìpalára fún ará ìlú ní ilẹ̀ Yorùbá tí kò sì jẹ́ ilẹ̀ Nàìjíríà. Ìwà ìpanilára yìí sì lòdì pátápátá sí òfin ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ ní àgbáyé, tí ó sì jẹ́ wípé Nàìjíríà fúnra rẹ̀ pẹ̀lú àwọn tí ó buwọ́ lu òfin yìí tí wọ́n sì fi àṣẹ sí òfin náà. Nítorí náà, ọmọ Yorùbá, ẹ má mikàn rárá. Kí Ọlọ́run bùkún ọmọ ìbílẹ̀ Yorùbá, IYP, ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, DRY.
Ìkan náà staff mi ní dry ló wọ́n ń jẹ́, ó lọ́pọlọ wọn ti dry. Bẹ́ẹ̀ bá dẹ̀ wò lóòótọ́ lóòótọ́, ọpọlọ wọn ti dry. Nínú ogun tọkùnrin ìsọ́nsìn ọ̀rọ̀ dà, ìjọba Nàìjíríà ṣubú wa gbé súnmọ́ mi sí yín sẹ́yìn dry àbí ọkọ̀ àwọn tó tẹ̀lé yín, ọpọlọ wọn ti dry. Wà láyà sí ìwọ fúnra ẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ wá délé dry lọ́pọlọ, ọpọlọ ẹ ti dry. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ bá wa wábi tí ọkùnrin wà jáde, níbo ló ti ṣe broadcast yìí? Mo mọ̀ pé láìpẹ́ ọwọ́ àtò bọ́wọ́ bá tó, Ọlọ́run o, wọ́n á jẹ́ kó dry ìjọ yẹn, wọ́n á dry ẹ̀ sínú òrùn, àtòun àti yẹ́ ẹ̀ ìyá wọn onídìrí ẹ o. Now, part one nìyẹn. Part two, mo fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ governor Ogun State. Èmi ń tèmi, bẹ́ẹ̀ bá ṣe dáadáa wò ó sọ, bẹ́ẹ̀ bá ṣe dáadáa á sọ. Governor Ogun State ṣe nǹkan kan, you see, ṣé ẹ rí ikun ló mú kẹ̀lẹ̀bẹ̀ wá. Bí ò bá sí pé ẹkún kò ní síkun, bí ò bá síkun kò ní sí kẹ̀lẹ̀bẹ̀. Wàhálà táwọn ẹni yìí ṣe yìí tí wọ́n fi rí èèyàn kó mọ́ra, 90% àwọn tó tẹ̀lé wọn unknowingly, wọ́n fẹ́ ààbò ni, wọ́n fẹ́ ààbò. Wàláhì, mi lè sọ àwọn tí wọ́n jẹ́ diehard followers wọn tó ń mọ tó ń ṣe o, tó jọ ń pín owó o, bẹ̀tẹ̀ àwọn tí wọ́n rí kó nílùú cheap cheap tán kó yẹn, àwọn ènìyàn ń fẹ́ ààbò.
Wọ́n fẹ́ gbogbo nǹkan tó máa jẹ́ welfare ni wọ́n ń wá. Náà fi rí wọn mú cheap cheap, ẹ máa bọ̀ ìtawàtà ìjọba tá a ti gbà yìí, gbogbo ẹ̀ ló wà nú ẹ̀. Tẹ́ ẹ bá gbọ́n tọ́mọ obìnrin tán kó mọ́ wọn yẹn sọ, lóun ti gba Air Force jẹ́jẹ́jẹ́. Ó ní tí wọ́n sọ ni pé kóun join eléyìí àti rọdẹ́ràn òun ò tòṣì mọ́, gbogbo iṣẹ́ ni wọ́n máa fún wọn lówó. Ó dẹ̀ gbọ́ yẹn ló pa eléyìí dùn ló fi join wọn, kó mọ̀ pé ìdíkù ni wọ́n ń ti òun lọ. Lónìí sì ó dẹlẹ́wọ̀n láìrò tẹ́lẹ̀. Bóyá ní ìran ẹ̀ dé police station rí débi pé wọ́n máa dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ó fẹ́ ó kọ̀, ó ti ń jẹun ẹ̀wọ̀n, ó ti ń mumi ẹ̀wọ̀n, ó ti ń waṣọ ẹ̀wọ̀n báyìí láìrò tẹ́lẹ̀. Púpọ̀ nínú wọn bẹ́ẹ̀, nínú àwọn tán ti kó sófà, ló jẹ́ pọ́jà ìdíṣẹ́ wọn ni wọ́n pín flyer dé làwọn yẹn join wọn. La ṣe ń fàsìkò yìí sọ fúnjọba Nàìjíríà náà wípé kẹ́yìn náà ṣe ẹ̀tọ́ fún Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin governors wa nílẹ̀ Yorùbá. Ẹ ṣe ẹ̀tọ́. Bẹ́ẹ̀ bá gbowó lọ́wọ́ federal government, ẹ fi túlù ṣe débi pé ọmọ ìlú ò ní lack kankan. Irọ́ tí Dúpẹ́ ń pa fáwọn èèyàn yìí, ó mọ̀ pé they are all vulnerables. Vulnerability wọn ni Dúpẹ́ ló ṣọ́, ló capitalize on, ló fi rí wọn mú cheap cheap. Àwọn tó tẹ̀lé, àwọn èèyàn fẹ́ changes. They want succour to their life. They want what can give them three three square meals nígbèsí ayé wọn. Ló ṣe jẹ́ kó máa tẹ̀lé wọn blindly. Bẹ́ẹ̀ yìí tẹ́ wá wà níjọba ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, bẹ́ẹ̀ bá wá ṣe déédéé, tẹ́ ń ṣe ń táráàlú fẹ́, bí irú Dúpẹ́ ìbágbédé wá ṣépè fún ni. Àwọn èèyàn ní kúkú òjijì, wọn ò ní lọ kó wọn mọ́ treasonable felony. Nǹkan tí gómìnà Ògùn State ṣe yìí, inú mi mà dùn o. Ẹ wo Lagos Ìbàdàn Expressway, Ògùn State axis inú ẹ̀ kò safe rí, because ẹni bá bọ̀ látẹ̀kọ̀ tó lọ Ìbàdàn tó gba express, dandan ni kó dé Ògùn State. Ṣé wá rí ilẹ̀ Ògùn State tó jọ mọ́tò Ògùn State inú express yẹn kò safe. Bẹ́ẹ̀ bá bọ̀ látẹ̀kọ̀, kò sí problem, ṣùgbọ́n ṣé rí láti Mòwe ẹ̀, láti tollgate tó fi lọ dé tollgate Ìbàdàn, ẹ̀ safe. Àfi bí ẹgbẹ́ Ògùn State nìkan ni criminal wà. But to God be the glory, lẹ́ni o, ìjọba Ògùn State wọ́n ṣe bẹ̀bẹ̀ tó yà mí lẹ́nu. Kí ni wọ́n ṣe? Wọ́n lọ ra vans, 25 vans tó jẹ́ fétò ààbò. Wọ́n rà á, wọ́n station ẹ̀ sáwọn ọ̀nà Èkó síbàdàn yẹn. Ìyẹn nìkan tún kọ́, wọ́n fi àwọn agbófinró síbẹ̀. Ẹ máa ṣọ́ látÈkó síbàdàn. 25 vans mélòó wà lọ́nà ọ̀hún? Aka 25 yẹn aka aṣù ení nìyẹn. Wọ́n tún wá lọ ra drones, wọ́n ń fly ẹ̀ kiri láàrin axis yẹn sìn. Tẹ́ bá dẹ̀ wò, drones á tàṣírí gbogbo ibi táwọn Fúlàní bá sá pamọ́ sínú igbó. Ìta ní ẹ bá wa ṣe látijọ́ yìí rèé. Ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, ààbò wa ló yẹ kó jẹ yín lógún. Ààbò wa ló yẹ kó jẹ yín lógún. Ìtí governor Ògùn State ṣe yìí, ṣé a máa ní kò dáa? Ṣáwọn ọmọ Yorùbá ṣáà ní yìn? Ṣáwọn ọmọ Ògùn State ṣọ́kàn wo ní balẹ̀ tá a bá ń lọ sẹ́kọ̀ọ́? Bẹ́ẹ̀ bá ń drive bọ̀ normal, n tó bá ti mú yín wọ express, ọkàn yóò balẹ̀ mọ́ tẹ́ fi wèkó. Lánàá lánàá yìí, ìkan náà ní no níjẹta àárọ̀ yìí ni mo rí máa yẹn, máa kọ́ wà tájọ wà mosque láti yà, láti tá a bá ń bọ̀ láti express yẹn, láti yà sọ́dọ̀ àwọn road safety, gorí bridge tẹ́ máa gbàbẹ̀ lọ sí Abẹ́òkúta. Ó fẹ́ yà báyìí sọ́dọ̀ road safety, làwọn atiláwí yọ sí. Wọ́n fi ìbọn fọ́ gbogbo ẹnu bàbá yẹn. Wọ́n yìnbọn fún wọn, gbàbọ̀ mọ́ ní ẹnu, gbogbo ẹnu ẹ̀ báyìí, gbogbo eyín ẹ̀, gbogbo eyín iwájú, eyín ìsàlẹ̀ iwájú báyìí ni wọ́n máa yọ. Wọ́n lọ yọ lẹ́nìí báyìí. Tí n bá máa fi délé, wọ́n á ti yọ eyín bàbá yẹn láìṣẹ̀ láìrò. Kí ló fà á? Torí kò sáàbò lọ́nà yẹn ni. But governor wa ṣe bẹbẹ báyìí, wọ́n wá lọ bá wa ra, wọ́n lọ, kódà wọ́n tún ra drones.
Ẹ jẹ́ n kà. The governor of Ogun State, Dapo Abiodun, on Thursday, lánàá yìí, unveiled surveillance drones acquired by the state to be deployed on the Ibadan Lagos Ibadan Expressway. Abiodun said the drones, to be operated by trained personnel of the Nigeria Police Force, the Department of State Services and the Nigeria Security and Civil Defence Corps, would help to tackle criminal activities on the highway. The governor also handed over 25 patrol vans he acquired and donated to the police in the state. Abiodun handed over the vehicles at a ceremony witnessed by the Inspector General of Police, Kayode Egbetokun, at the Arcade Ground, Governor's Office, Okemosan, Abeokuta. Ẹ jẹ́ stop ńbẹ̀. Èyí tí wọ́n sọ ni pé Governor Ogun State, Dàpọ̀ Abíọ́dún, níjọ́ Àlàmísì tó lọ ìyẹn lánàá, wọ́n ní wọ́n ti ṣiṣọ́ lórí drones tí wọ́n rà, 25 irú ẹ̀. Wọ́n ṣiṣọ́ lórí drones tó rà àti 25 patrol vans, àwọn mọ́tò táwọn ọlọ́pàá máa ń gbé káàkiri yẹn bíi Hilux yẹn. Wọ́n ní wọ́n ra 25 irú ẹ̀, wọ́n dẹ̀ ti hand over ẹ̀ off fún àwọn ọlọ́pàá. Kódà ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà tó jẹ́ Ẹgbẹ́tókun, àwọn gan ni wọ́n wá bá wọn ṣí lókè mọ̀sán. Wọ́n tún wá sọ pé àwọn ọlọ́pàá, civil defence àti state security, ìyẹn ni pé DSS, ni wọ́n máa máa mount area yẹn. Sọ yín tẹ́ bá wa mọ́tò lè rí àyẹn, fọkànbalẹ̀, àti lé àwọn agbófinró ń bẹ̀ báyìí. Fọ́tò yẹn rèé. Àti ní àwọn agbófinró báyìí lágbára Ọlọ́run tó máa máa bá wa mount ibẹ̀ yẹn. Àìmọye ẹni tó ti padà nù bẹ̀ yẹn, àìmọye ẹni tó ti jí gbé níbẹ̀ yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ o pé at last Governor Ṣèyí Mákindé ti gbọ́ ìpè wa, wọ́n ti gbọ́ ẹ̀bẹ̀ wa. Governor Dàpọ̀ Abíọ́dún, kò jẹ́ pé Ṣèyí Mákindé ní ìlú ẹ̀ nìkan ti ń ṣẹlẹ̀ látijọ́ yìí. So Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣeun tẹ́ ẹ bá ṣe dáadáa. Àwa kì í ṣe ọ̀tẹ̀ ìjọba o, a kì í ṣe ọlọ́tẹ̀ yín. Àwa ò sọ ní tí iléeṣẹ́ ti wá wà fún o ní láti pèjọba sákìyèsí. Ṣùgbọ́n ìtẹ́ ẹ ṣe yìí, bá àbàròjọ yín fáráyé ti dáadáa, ajẹ́pọ̀ dalẹ̀ ni wá, àjọ dalẹ̀ ni wá. Ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. Ṣùgbọ́n o, rírà nìkan ò wá tó bí kẹ́ ẹ bá wa monitor ẹ̀, torí pé ìṣe taratara la fi gba tọlọ́pàá o. Oríṣiríṣi làwọn náà ń dánwò, kódà ní Ogun State, oríṣiríṣi làwọn náà ń dánwò. Kó má jẹ́ pé àwọn tẹ́ máa gbé patrol vans yẹn fún, káwọn gan má lọ di criminal sí ibẹ̀ yẹn o. Mo mọ tí mò ń sọ o, mo mọ nǹkan tí mò ń sọ o. Fídíò kan wà bí tí mo fẹ́ ká wò, fídíò yẹn tá a bá rí. Ọ̀gá ọlọ́pàá l'Ógùn State ló parade ṣe ti rí fídíò yẹn? Jẹ́ tó tún send. Fídíò yẹn wà ń bí. Ọ̀gá ọlọ́pàá l'Ógùn State òun ló parade àwọn ọlọ́pàá tó jẹ́ pé àwọn máa wọ́n á gbé èèyàn, wọ́n á gba ATM card ẹ, gbogbo owó tó wà ní ATM card ẹ, wọ́n á wáyé ẹ̀ sí account kan tó jẹ́ account Opay àbí kí náà ń pa àwọn account online yẹn. Wọ́n wá ṣerú ẹ̀. Àwọn Ìjẹ̀bú dẹ̀ ni wọ́n sọ base sí. So axis ọ̀nà bíi tíjọba ṣẹ̀ṣẹ̀ gbé van fún wọn yìí sìn, ọ̀nà ọbẹ̀ náà ni. Footballer kan wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún rí, tẹ́ ẹ bá rántí, tí wọ́n tì bọ́ lórí eré, tọ́gbẹ́ni yẹn kú. So kò ń ṣe pé bẹ́ẹ̀ mo fi ń bọ ọlọ́pàá jẹ́. Ìjọba, àwọn tẹ́ ẹ máa yàn síbẹ̀ yẹn, ẹ jẹ́ kó já wọn tá a lè trust, tí kì í ṣe pé àwọn náà tún máa lọ dákún ìṣòro àwọn èèyàn, tí kì í ṣe àwọn tó máa máa dá àwọn èèyàn lọ́nà pẹ̀lú vans wọn yẹn. Kó já àwọn olóòótọ́ nú àwọn ọlọ́pàá. Mi sọ pé gbogbo wọn, àwọn ọlọ́pàá dáadáa wà ń bẹ̀ dáadáa lógùn State tó dẹ̀ capable. Ara wọn náà ni tí DPO Ìjẹ̀bú tán ti ṣiṣẹ́ yẹn ṣe. Ẹ gbọ́ gbogbo tó ṣẹlẹ̀ lẹ́nu kọmíṣánná yẹn, kó bá má di pé bàbá gbàgede ń bọ ọlọ́pàá lórúkọ jẹ́ n tó ṣẹlẹ̀ rèé.
In a case of armed robbery on 12th January 2024 at about 08:45 hours, one Kashimawo Emmanuel, male, of Taswell, Ijebu-Ode, reported at the station that while he was driving in his Toyota Venza car With registration number LSD 813EX, brown in color, that he came across a gang of four armed men, and one of them was putting on a police round neck camouflage, while three others were unmuffled. They demanded for his phone, which he calmly declined. In the process, one of them fired a shot into the air, and that was when he complied. They entered into his car and took him away towards Shagamu Expressway. On getting to Ososa, they made a U-turn to Ijebu-Ode, where a sum of 312,000 naira was forcefully transferred from his account to an OPay account number 9097829766. Upon the receipt of this report, the DPO quickly made a call to the OPay account number, where it was discovered that OPay account belongs to a POS operator in Ijebu-Ode. The DPO then gave instruction that on no account should the POS operator give out the money transferred to that account to anyone who comes for it. More so, the operator should tactically delay anyone who comes for the money pending his arrival. On getting to the POS shop at Ibadan Garage, one force number 513707, Corporal Idowu Sunday, attached to Ijebu-Ife, was met waiting to cash the money and was promptly arrested. While taking him to the station, he cited his accomplices, namely AB number 341113, Inspector Taiwo Kolawole, and AP number 309292, Inspector John Ogbe, both attached to Ijebu-Ife Division, and one civilian, Adesina Matthew, who happened to be the driver, was also arrested. Exhibits recovered from them include Type 06 rifle, one AK-47 rifle, and one Toyota Camry. In the course of investigation, two other victims who had earlier or been attacked came forward and identified them to have earlier robbed them of their belongings in the like manner. The three policemen have been tried in orderly room and dismissed. They will be charged to court soonest. We equally recorded a case of arrest of notorious armed robber, kidnapper, serial rapist, suspected.
Ní tí mò ń sọ rèé, àwọn tẹ́ ẹ bá kó síbẹ̀, ẹ make sure pé ẹ wò wọ́n dáadáa. Ẹ bá wa sọ fún commissioner of police, àwọn tí wọ́n bá lè kọ́ bá má ba iṣẹ́ tí governor wa ṣe jẹ́, kí wọ́n bá má ba ìrònú tí governor ní wípé òun fẹ́ kí bẹ̀ yẹn safe, kọ́ má túbọ̀ wá lọ dákún o, kó má lọ jẹ́ ọlọ́pàá tó máa dá mọ́tò dúró lọ rob wọn bí irú àwọn tí wọ́n fi hàn yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó fi hàn, pure ọlọ́pàá ló, civilian ẹyọ kan tó jẹ́ driver ló wà láàrin wọn. Inú iṣẹ́ ọlọ́pàá náà dẹ̀ náà wà. Sọ àwọn tẹ́ máa gbà sí highway yẹn, kó má lọ já wọn highway patrol tó máa tọ́ra wọn dá highway robber ni o. Ẹ bá wa wò dáadáa, àwọn tọ́lọ́pàá máa ṣùsì tó máa yàn síbẹ̀, kó já àwọn olóòótọ́ èèyàn, kó má lọ já àwọn tó máa liaise pẹ̀lú àwọn Fúlàní tó máa jíyàn gbé. Àwọn tó dẹ̀ máa fly, tó máa fly drone yẹn náà, Ọlọ́run á fún wọn ṣe. Gbogbo àwọn tí wọ́n máa bá wa dúró sí ibi ibẹ̀ yẹn náà, Ọlọ́run á bá wa fún wọn ṣe o. Wọ́n á lágbára Ọlọ́run, wọ́n á ríṣẹ́ yẹn ṣe débi pé ọ̀nà yẹn á lè save at least. Governor Dàpọ̀, ìtẹ́ ẹ ṣe yìí, kódà gbogbo aráyé ni mo ti ròyìn fún, torí ẹ try. Ìtẹ́ ẹ ṣe yìí dùn mẹ́mi o. Bó tiẹ̀ ti kò jẹ́ pé àìmọye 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 ló sì wà lẹ̀ tó yẹ kẹ́ ẹ bá wa ṣe, but at least eléyìí mo fún yín 100%. Ṣé wá ráwọn inú igbó wa náà, ẹ bá wa kó àwọn agbófinró.
Kán lọ fumigate gbogbo inú igbó wa, kí Ogun State free lọ́wọ́ àwọn Fúlàní, kọ́kàn wa balẹ̀. Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń kó ẹran jẹ káàkiri àdúgbò, ọkàn wa ò balẹ̀ lé wọn lórí. Kò sì tútọ̀ lè pa. Ẹ ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin kẹ́ ẹ bá nẹ̀ kí wọ́n yéé kó ẹran káàkiri mọ́. Akétì, Ọlọ́run á bá wa túbọ̀ ṣe dáadáa fọkùnrin fún bàbá yẹn o nínú sàárè o, torí pé ó gbìyànjú. Bàbá yẹn nìkan lárí tó gbìyànjú. Gbogbo Fúlàní tó bá ti rí tó kẹ́ran dà sáàrin títí ọmọ anìkan kẹ́ran wọn ni. Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀, kọ́kàn wá lè balẹ̀. Ìtẹ́ ṣe àdúpẹ́. Ó wá rí Gani Adàlúrú àti Dúpẹ́ Onídìrí, Dúpẹ́ Dagboru, ìmọ̀ràn ẹ̀yin méjèèjì ó ti dòfo o. Ẹ fìgbòho lọ́rùn sílẹ̀, kì í ṣe ẹgbẹ́ ẹ̀yin méjèèjì. Lọ́jọ́ orí ẹ lè jùlọ, àmọ́ kì í ṣe ẹgbẹ́ yín, kì í ṣe ẹgbẹ́ yín rárá. Bí Lísàbí ṣe jẹ́ bàbá Ẹ̀gbá, tó Oòduà ṣe jẹ́ bàbá Yorùbá, Ìgbòho náà ti ń di bàbá Yorùbá bọ̀ lójú ayé yín báyìí. Lójú ayé yín ní Yorùbá ṣe gba freedom, original freedom, tí kì í ṣe dry. Tọpọlọ tí wọ́n ní dry bí ti yín. Àwọn ò ní gba dry rárá. Ètò wet làwọn máa gbà, wet ní tiwa àti full. Ó wà oily, tiwa máa wà oily, tí wọ́n ní dry. Gbèsè ayé wọn ò ní dry. Gbogbo ẹjẹ́ ìwọ mi, ayé yóò ní dry o. Ẹ gbọ́, ẹ̀jẹ̀ àbá lọlé o. Káṣírí wọn ṣe wá máa túrẹ̀ ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Káṣírí wọn bá ti ń tú, àwa máa gbé wa, àmọ́ wá fi tó yín létí pé irọ́ yàn tún parẹ́ o. Wọ́n tún máa ti bá strategize báyìí. Èwo ni ká tún sọ ká tún fi bà lórúkọ jẹ́? Àbánijẹ́ ò ní gbà yìí, àbánijẹ́ ò ní gbà yìí o. Ẹ mọ̀, ẹsẹ̀ ẹdìyẹ ò lè torí ẹdìyẹ láíláí. Tínrín báyìí ni ó rí tínrín. Ẹ lè tó gbòò torí pé lórí ni. Ẹ kàn máa ṣe lásán ni. Ìyẹlẹ́ máa wò lẹ́yìn ẹyẹ. Ẹ lè bá ẹ mọ̀ báyìí gàrí.
Tijú fún àfẹni tí a bá tijú fún, àfẹni tí a bá gbà láàyè, àfẹni tí a bá tijú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ. Àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní. Àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe. Bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe. Àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi, ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùkú ẹkùn, òyàjá. Kìíní kan ò ní ṣe, kìíní kan ò ní ṣe, gúnugún gbá gẹ̀rúgẹ̀rú lórí asán, kìíní kan ò ní ṣe. Lópolówó ẹ̀jẹ̀ bí, lópolówó ẹ̀jẹ̀ bí, inú ń gbéwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lópolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmìnira jìgì, kùkùté òmìnira jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmìnira jìgì. Ìlà ìka màlà ẹ́ o, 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 ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o, kẹ́ràn ìlà ìka màlà ẹ́ o.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.